Ẹ̀yin èèyàn, akuku tún wu lónìí o lágọ̀ọ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ṣé ẹ gbàgbé, ní nǹkan bí ọjọ́ bíi mélòó sẹ́yìn ni Madam Jesse Bukky sọ nǹkan kan wípé ọ̀rọ̀ tó ti di ọ̀rọ̀ àgọ́ ọlọ́pàá o, tí wọ́n ní Wùmí gbogbo wọn wọ́n lọ, ṣùgbọ́n lónìí àwọn èèyàn wo ló wà lágọ̀ọ́ ọlọ́pàá? Ọ̀rọ̀ tó ń bẹ́yìn yọ o, ọ̀rọ̀ ń bẹ́yìn yọ o, ohun tí ń change padà o. Dàrósà sọ̀rọ̀. Kí ló sọ? Ó ní n tí òun kọ sójú òpó ayélujára oníjọ́sí, ó ní wọ́n hack account òun ni o. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, níbi yìí tó kọjá làdúrà ti sọ wípé òun gangan náà ni pé kóun ẹ̀ ń bá mu òun ẹ̀ ń bá mu Mohbad. Ọ̀rọ̀ ti wá ọ̀rọ̀ ọlọ́gbọ́n ọ̀rọ̀ Nàìjíríà yìí, ó fẹ́ máa yà mí lẹ́nu pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan, ṣùgbọ́n ẹ máa gbọ́ òkodoro kí ló ṣẹlẹ̀ gangan, ibo lọ̀rọ̀ dé dúró, gbogbo ẹ̀ ní Madam Jesse Bukky yànnàná o. N tó ṣẹlẹ̀ lágọ̀ọ́ ọlọ́pàá lónìí, bàbá Mohbad náà sì ti wá fárígá pé kódà bó bá ṣe ìyá òun ló lọ́wọ́ lórí ọ̀rọ̀ Mohbad tá à ń sọ yìí, ibi tó bá yẹ kó já sí ni kó já sí o, pé ẹ̀bẹ̀ ò sí ń bẹ̀ o. Kódà wọ́n tún ní ìyá Mohbad náà tún sọ̀rọ̀ o, ó pe àwọn ìyá àgbà sí bàbá Mohbad, àwọn ìyá àgbà tí ń bẹ nílùú òkè, ó pè wọ́n sí bàbá Mohbad pé bàbá Mohbad tún ti ń gbègbèsè kan, ẹ̀yin ìyá àgbà, ẹ bá wa dá sí o. Kí ló ṣẹlẹ̀? Kọ́lọ̀ ń kó mọ̀ kó wa yọ, because tá a bá jókòó, tá a bá wo tó ń lọ, bí gbogbo ẹ̀ ṣe ń lọ kọ́íkọ́í, ẹ̀wọ̀n ní ọ̀sẹ̀ 10 nìkan fáwọn kí autopsy ó fi jáde, ọ̀sẹ̀ 10 pé ó lé, ṣùgbọ́n bó lọ̀rọ̀ dé dúró? Ẹ̀yin ìyẹn súnmọ́ bí ẹ tún wá gbọ́ tuntun, ẹ tún wá gbọ́ tuntun. Madam Jesse Bukky yẹn nàná gbogbo ohun tó ṣẹlẹ̀. Kódà níbi tọ́rọ̀ dé dúró báyìí, wọ́n ní bàbá Mohbad yóò bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ṣùgbọ́n bó ní gbogbo ẹ̀ ṣe máa jẹ́, ẹ̀yin èèyàn, òun ni mo gbé wáyé fẹ́yìn yẹn kẹ́ mọ ibi tọ́rọ̀ ń dé dúró ní o. Ṣùgbọ́n èmi sì gba nǹkan kan gbọ́, sòfà àtọ́lọ́run sì wà láàyè síbẹ̀. Ẹ̀rí tí ó ṣẹlẹ̀, ẹ̀rí tí ó ṣẹlẹ̀, bọ́ba yìí ò bá dáadáa, ọba ọ̀run yóò dáadáa. Ẹ̀rí tí ó ṣẹlẹ̀, ṣèbọ́lọ́run wà lókè tí ń wo gbogbo wa. Ok, ẹ má jẹ́ rojọ́ pọ̀, ẹ jẹ́ kí n gbé Madam Jesse Bukky wọlé kẹ́ wá gbọ́ gbogbo àlàyé tí madam yẹn ṣe lórí gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin bàbá Mohbad, Wùmí. Kódà wọ́n tún ní agbẹjọ́rò kan ó wá láti bàbá Fálànà chamber. Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́ o, kẹ́ ẹ lè mọ̀ pé ntẹ́ rò pé ó ti kúrewéregbò, kò kúrewéregbò, ó sì wà intact. Wùmí, Dàróṣà, gbogbo wọn, àdúrà, kí ló ṣẹlẹ̀ lónìí? Fọ́nrán ọ̀hún rè.
I told you all yesterday that they were going to the police station. Ṣé rántí? Ṣé rántí pé mo sọ fún yín pé ní ló máa lọ? Ṣé rántí? Now, wọ́n ti lọ, wọ́n dẹ̀ ti dé. Ṣé ń gbọ́ mi? Now, nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé I am telling you authoritatively now wípé, ṣé ń gbọ́ mi? I'm telling you authoritatively now wípé Falana is still involved in Wunmi's case. Falana kàn step back. Ìgbà tó débẹ̀ lẹ́nìí, representative láti Falana Chambers, yes, she came with them. Ìyá Mohbad wà ń bẹ̀, Darosha wà ń bẹ̀, ẹ̀gbọ́n Darosha bábú ẹ̀ wà ń bẹ̀, Àdúrà wà ń bẹ̀. Falana wà involved pẹ̀lú case Wunmi, I'm telling you now. Ṣé ń gbọ́? So àwọn tó lọ lọ́dọ̀ Wunmi ni Wunmi, ìyá Mohbad, Darosha, Àdúrà, àbúrò Darosha, gbogbo wọn ló wà ń bẹ̀, àti lọ́ọ̀yà tó wá represent àwọn Wunmi, which is láti ọ̀dọ̀ Falana. Ṣé ń gbọ́ mi? That is not the bone of contention. Lọ́dọ̀ bàbá, bàbá lọ, ìyá Lọ́ládé lọ, then another person tẹ̀lé wọn lọ, àwọn mẹ́ta péré. Ṣé ń gbọ́ mi? Bone of contention kọ́ nìyẹn. Bone of contention gangan tí mo fẹ́ sọ fún yín lọ́sàn-án ni pé Fálànà yìí wà nù case Wùnmí. Ìgbà tí bàbá, ìgbà tó wá ń sọ̀rọ̀ lọ, ẹ máa gbọ́ nǹkan tí Darosha sọ o. Darosha sọ pé we have to ṣe tí pé àwọn people yìí wọ́n pa Mohbad ni. Darosha sọ fún ọlọ́pàá pé wọ́n hack page òun ni. Ó sọ pé òun kọ́ lòun kọ kinní yẹn. Ẹ jọ, Darosha ò ṣe bọ́ta láti jẹ́ pé wọ́n hack page òun. Ṣe rí pé ó wà obvious pé àwọn ọlọ́pàá àtàwọn Wùnmí gan, wọ́n mọ ẹni tó pa Mohbad, wọ́n dẹ̀ ń protect ẹni yẹn. I think it's high time we need CNN, we need gbogbo international bodies. A máa lọ ṣàlàyé fún wọn kó bá wa dá sí. They need to intervene. We need to know what killed Mohbad. Ẹ lè imagine kí Darosha sọ pé wọ́n hack page òun ni. Ó lóun kọ́ lòun kọ́, ó ládùúrà ló embalm. Abẹ́ gbọ́ mi? Ó lóun kọ́ lòun kọ́. Ó Hack page òun. Ẹ bá mi dìyẹn mú. Number two, bàbá wa ń sọ pé sẹ́ wọ́n ní bàbá ló ra pósí. Wọ́n ní ọ̀rẹ́ bàbá, Ìyá Lọ́ládé, Ìyá Lọ́ládé náà lọ. Wọ́n ní Ìyá Lọ́ládé ló kọ́ ọrùn Mohbad síbẹ̀. Ẹ jọ, ṣé bàbá àti Ìyá Lọ́ládé wà ń bẹ̀? With all what is happening now, ẹ rí i pé wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n pa Mohbad ni, wọ́n waste life Mohbad ni. Àbí nǹkan tí mo sọ yẹ yín? Kí Dàróṣà máa sọ pé bàbá ló ra pósí, Ìyá Lọ́ládé, wọ́n ní Ìyá Lọ́ládé ló kán ọrùn Mohbad sínú pósí. Ẹ jọ, ṣé Ìyá Lọ́ládé ló sin Mohbad ni? Ṣé Ìyá Lọ́ládé ló gbé òkú Mohbad sínú pósí ni? Àbẹ́ ẹ̀gbọ́n mi, ìgbà tó lórí burúkú ìyá Mohbad máa sọ̀rọ̀, asunkún rojọ́, ìyẹn bẹ̀rẹ̀ sí ní sunkún. Ó ní Ìyá Lọ́ládé ló da ilé òun rú. Ẹ jọ, ṣé Ìyá Lọ́ládé wà ń bẹ́ ìgbà tó lọ dóko níbọ̀? Ṣé Ìyá Lọ́ládé wà ń bẹ́ ìgbà tó fi rice tán dó, tó fi ọmọ lẹ̀ fún 15 years, ọmọ odindi mẹ́ta? Blessing Ìbùkún, tí ò bá bọ́ta kó sọ nǹkan tí ó tó mọ̀ nípa ikú Mohbad, Blessing ẹ̀gbọ́n Mohbad, a máa drag ẹ, a máa drag ilé ọkọ ẹ, gbogbo family ọkọ ẹ, a máa ṣe wọ́n yàmàyàmà sórí íńtánẹ́ẹ̀tì. Ìtòrò lórí burúkú ni gbogbo yín. Ṣé gbogbo yín ń gbọ́ mi? Ìyá Mohbad bá ń sunkún, Ìyá Lọ́ládé ló dalé òun rú. Ẹjọ́, ṣé nǹkan tó lọ sọ ní police station nìyẹn? Ẹ bá mi tún dìyẹn mú. Bàbá wa ń sọ pé nǹkan tó bá wọn anybody wọn kó sọ. Bàbá sọ pé kí gbogbo wọn nìṣó ní court, kí gbogbo wọn nìṣó ní court, ipe kí court lọ dá ẹjọ́ yẹn. Ṣé ń gbọ́ mi? Bàbá wa sọ fún Wùnmí lójú lọ́ọ̀yà Fálànà pé Wùnmí, any which way, ó máa ṣe DNA. Ẹ jẹ́ kí n sọ fún ìsìn, Fálànà ń sọ fún bàbá pé Wùnmí ò ní ṣe DNA, ipe kò dẹ̀ sẹ́. Màá bèrè. Fálànà sọ, and I quote, lọ́ọ̀yà tó rán lọ, ìgbà tí bàbá sọ pé gbogbo ẹjọ́ tẹ̀ ń rò yẹn kò kọ òun, Wùnmí ó máa ṣe DNA, tó bá ṣe DNA, òun á mọ ẹni tó pa ọmọ òun. Lọ́ọ̀yà Fálànà ń sọ lójú bàbá bẹ́ẹ̀ pé Wùnmí ò ní ṣe DNA, ipe kò dẹ̀ sẹ́ni tó máa sọ fún kó ṣe DNA. Yes, màá bí àbúrò bàbá. Ṣe ń gbọ́ mi? Tó bá gba bàbá láyè kan wá sọ̀rọ̀, màá pe bàbá wọlé, màá tún ṣó yìí ṣe, bàbá fẹnu ara wọn ṣàlàyé. But tó bá sọ pé wọn ò ní wá sọ̀rọ̀, tó bá tún ní nǹkan. Yes, ó sọ pé láti Fálànà chambers lòun ti wá. Fálànà is still very much in Wunmi's case. Bàbá dẹ̀ ń sọ lójú ọlọ́pàá pé Wunmi ó máa ṣe DNA, kọ́kọ́ gbogbo àwọn lọ sí court. Lọ́ọ̀yà Fálànà ló dá Wunmi tẹ̀ kọ́ ló sọ̀rọ̀. Lọ́ọ̀yà Fálànà sọ fún bàbá pé Wunmi ò ní ṣe DNA kankan, pé kò dẹ̀ sẹ́ni tó lè sọ fún kó ṣe. Ṣe rí reason tó fi ta fi lọ gba SAN tí gbogbo yín sọ pé àṣedúró de Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí ló dé tá a gba SAN? Ṣé gbogbo ẹ jẹ́ kí n clear, kò ń ṣe SAN ló tẹ̀lé bàbá lọ o. Ṣe mọ̀ ẹ́ pé Òdùmọ̀sù ti wà lórí case yẹn tẹ́lẹ̀, so Òdùmọ̀sù ló lọ. Bàbá máa sort yẹn out nsìn, because right now we need a SAN like Falana to face. Ṣé ń gbọ́ nǹkan tí mo sọ? So ẹ má rò wípé SAN tagbà ló tẹ̀lé wọn lọ o. Ṣe rí reason tá a gbọ́dọ̀ fi jókòó lásán? Ìtorí àgbà SAN, gbogbo wọn pariwo, kí ló ní di SAN fún? Ẹ dúró de Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa bá wa máa ṣe gbogbo eléyìí báyìí? Mo ń béèrè lọ́wọ́ yín ni, mo ń béèrè lọ́wọ́ yín ni. Ẹ a máa bí Wahab Shittu, a máa ní dialogue pẹ̀lú Wahab Shittu sí, ẹ má worry. But mo sọ fún yín sí pé bàbá kọ́, Wahab Shittu kọ́ ló tẹ̀lé wọn lọ sílé Òdùmọ̀sù. Ó ti òun ló competition yẹn tẹ́lẹ̀, ṣó ti yé yín? So ṣẹ́mọ̀, òun náà dẹ̀ ló gbọ́dọ̀ lọ. But right now, baba needs to sort this out. We need the SAN to take everything over. Wọ́n má ṣe DNA. Ṣé ń gbọ́ mi? Ó fẹ́ gba property ṣùgbọ́n kò fẹ́ ṣe DNA. Ṣé ń gbọ́ mi? Màá gba permission kí bàbá wa fẹnu ara wọn ṣàlàyé. Ṣé ń gbọ́ mi? Náà tí bàbá ò bá ṣàlàyé, tó bá ní any other thing tí mo fẹ́ sọ, màá wá sọ fún yín. But ibi tọ́rọ̀ dé sí nìyẹn. And nǹkan tó bá fọ́ sẹ́nu fèrè ní DNA. Ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo yín ni, gbogbo nǹkan tẹ́ bá lè fi support cause, a gbọ́dọ̀ rí justice. Mo dẹ̀ mọ́ ẹ pàpà rí náà. Ṣé kí wá bọ̀ sí bọ́ọ̀bù yín tán? Ìgbà tó wá ń lọlé, Wùnmí tó ṣe birthday tí ò ní escort, Wùnmí tó lọ sílé ẹlẹ́dẹ̀ Ọlábànjí tí ò ní escort, gbogbo. Ṣé kí n shock yín? Ìgbà tó fẹ́ máa lọ, ìyá Mohbad bá ń yí ńlẹ̀ pẹ̀lú mi, ọba ń sunkún, ẹ gbà wá o, àwọn ò save, àwọn ò save. Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n sọ pé wọ́n ń threaten àwọn. Ọlọ́pàá ò béèrè pé ta ló ń threaten wọn. Ọlọ́pàá ò béèrè anything. Ẹsẹ̀kẹsẹ̀ lọ́lọ́pàá fún wọn ní escort. Ẹ ń gbọ́ mi? Lọ́ọ̀yà bàbá náà wà ń bẹ̀ lẹ́ni. Kò ń ṣe Wahab Shittu o.
Lọ́ọ̀yà bàbá tó Dùmọ̀sù wọn lọ, ọmọ Òdùmọ̀sù tó wọn lọ, àbí kò yẹ yín? I don't want to talk about that. Bàbá ló máa yanjú yẹn. Téèyàn bá ṣáà nídìí lọ́ọ̀yà, á ṣáà sọ pé òun ò nídìí ẹ̀, á ṣáà lè force èèyàn kankan lé orí èèyàn kankan. Mo sọ ọjọ́ sí bàbá dó alọ́bá Ṣítù, lọ́ọ̀yà Ṣítù dẹ̀ sọ pé okay, kọ́ lọ bá lọ́ọ̀yà bàbá náà, they should sort it out. But right now, this is a new case. Kóòtù tá à ń lọ yẹn, Wahab Shittu ló máa take over. It's a new case. So tẹ́lẹ̀ ni Wahab Shittu sọ pé ká lọ sort it out pẹ̀lú Òdùmọ̀ṣù, but this is a new case. Ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ṣá, ànígbà tó fẹ́ máa lọ, Wùnmí àti ìyá Mohbad wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún, life àwọn ò safe o, wọ́n fẹ́ pa wọ́n o, kọ́ gbà wọ́n o. Ẹsẹ̀kẹsẹ̀, ọlọ́pàá yẹn ò béèrè pé ta ló ń threaten wọn. Ó ní kó lọ fún wọn l'escort ni, escort ló tẹ̀lé wọn lọlé. Ṣe rí pé gbogbo àwọn people yìí, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bóyá wọ́n fi Mohbad ṣe sacrifice ni o, bóyá ẹ̀jẹ̀ Mohbad wọ́n fi ṣe nǹkan kan láàrin cult wọn ni o, kò yé mi. Àná ọlọ́pàá tó lọ bá gan, ọlọ́pàá tó lọ bá sẹ́, ìgbà tí ìyá Mohbad àti Wùnmí sọ, abẹ́ gbọ́ mi, bàbá ní Ọlọ́run, ó dẹ̀ ní èèyàn, àwa èèyàn báyìí, àwa lèèyàn ẹ̀. Àní ìyá Mohbad àti Wùnmí wọ́n ń yí lẹ̀sẹ̀, wọ́n sọ pé àwọn ò safe, pé wọ́n ń threaten àwọn. Ọlọ́pàá ò tiẹ̀ béèrè question, ó ní kó lọ fún wọn l'escort. You can imagine, you can imagine, you can imagine every petition. Abẹ́ ti gbàgbé ni àwọn ọlọ́pàá iná fún ní petition tí wọ́n ju petition sábẹ́ carpet, àbí kò yé yín? We are going to court regarding eléyìí tó tiẹ̀ gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá. Mi sọ tí inquest o, eléyìí tó gbé lọ sọ́dọ̀ ọlọ́pàá, we are going to court and SAN ló máa take over because you need to see. Mi fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n gba permission lọ́wọ́ bàbá tó bá lè wá kẹ́ wá gbọ́ from the horse's mouth. Ṣé gbogbo yín ń gbọ́ mi now? Èèyàn kan send message sí mi, ó ní ká contact lady kan ní CNN. I will speak with my very good person. She's into this justice for Mohbad as well. I will speak with her if she can communicate with the lady and we will see what happens. Ṣé ti gbọ́? Ó dàbí àwọn international bodies náà sìn bọ́n tiẹ̀ bá wa dá sí i, kán bá wa sọ kí gbogbo àgbáyé gbọ́. Ikú tó pa Mohbad sí afẹ́ mọ̀. Ikú tó pa Mohbad afẹ́ mọ̀, because all fingers are written on the wall now pé wọ́n pa ọmọ yẹn ni. Ìtorí ẹ̀ ni Wùnmí ṣe ń insist pé òun ò ní ṣe DNA. Lọ́ọ̀yà Fálànà sọ lẹ́ni ìgbà tí bàbá sọ pé ó máa ṣe DNA. Ṣé ń gbọ́ mi? Lọ́ọ̀yà Fálànà sọ pé kò ní ṣe. Lọ́ọ̀yà Fálànà sọ pé kò ní ṣe, kò dẹ̀ sí nǹkan tí bàbá lè ṣe fáwọn. Àní lẹ́sẹ̀kẹsẹ̀sẹ̀, ìyá Mohbad àti Wùnmí ń sunkún pé àwọn ò safe, ọ̀nà àwọn ò safe, pé wọ́n ń threaten àwọn. Ọlọ́pàá yìí ò tiẹ̀ béèrè pé ta ló ń threaten wọn. Ẹsẹ̀kẹsẹ̀ ló fún wọn l'escort. Ah, Olúwa rẹjọ dá. I detest that country called Nigeria. I detest that country called Nigeria with passion. I hate it with every blood in me. This is a country tó yẹ pé àwọn kan wà. Ṣèbí mélòó mélòó àwọn tá a mọ̀ nìyẹn, àwọn tó ti pagbé lápagbé ńkọ́, ẹ̀jẹ̀ tó ti ta sílẹ̀, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ńkọ́, gbogbo àwọn tó lórúkọ tó lẹ́nu, gbogbo wọn ṣe bí gbígbọ́ ṣaláìgbọ́. We are not giving up. We are not relenting. Kí Tinubu kan fún Wùnmí ní escort. We need justice for Mohbad. We are not giving up. I told you all, Wunmi knows a lot. Wunmi ló pa Mohbad with the support of a lot of people tó dẹ̀ ti ń wọ̀n sí gbogbo wa lójú sìn. Ẹ lè imagine kí Wùnmí àti ìyá Mohbad máa sunkún pé wọ́n fẹ́ pa wọn, sorry, wọn náà fẹ́ pa wọn, wọ́n náà wọn ò save. Ọlọ́pàá yẹn ò tiẹ̀ bí wọ́n pé kí ló mú yín tẹ̀ ẹ̀ save. Ẹsẹ̀kẹsẹ̀ ló fún wọn l'escort. Ah, Olúwa màrẹjọ dá o. Mo kàn ní kí n wá bá yín sọ̀rọ̀ ni. Ẹ jẹ́ kí n bi bàbá tó bá gbà láti wá bá gbogbo yín sọ̀rọ̀, káwọn náà wá sunkún sí gbogbo yín lọ́rùn. Anybody tó bá lè help wa, ẹ bá wa pè wọ́n ní international. Àwọn èèyàn sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti sọ fún wa from the onset pé àwọn ọlọ́pàá ilé òun náà yìí ń lọ bá ìjọ tẹ́nìkan pè wọlé ńgbà yẹn tó sọ pé onírọ́ làwọn ọlọ́pàá. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kó má pè wọ́n lórí nírọ́, ó láwọn lòun yìí ń lọ bá.
Ókè, wo gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò bá wa lọ sí inquest, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò bá wa lọ síbi tí bàbá lọ yìí. Tá a bá gbà wọn lọ́ọ̀yà tá a gbà yìí, báwo la ṣe fẹ́ mọ gbogbo eléyìí? Àbí nǹkan tí mo sọ yé yín? Ìwọ̀nba náà ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lè ṣe nǹkan tá a sanwó fún. Ẹ dẹ̀ ti rí pé gbogbo wọn stylishly they are dropping it. Nǹkan tá a ṣe lọ bá SAN nìyẹn. Àbí kò yé yín? Àti ríbi tọ́rọ̀ ìlọ náà la ṣe lọ gba SAN. Àbí nǹkan tí mo sọ yé yín? So ẹ má worry, ẹ má give up o. Nǹkan tí mo sọ fún yín, àbí nǹkan tí mo sọ yé yín? Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé ká dúró de 10 weeks. 10 weeks ti pé láti join now, àgbọ̀n nǹkan kan. Àbí nǹkan tí mo sọ yé yín? Then kárìn kápọ̀, yíyẹ ló ń yẹ ni. Ṣé ń gbọ́ mi? Àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti Wahab àti anybody, a máa fi ṣiṣẹ́ pọ̀ náà ni. A lè Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dànù, àjẹgbàṣẹ́ lọ́wọ́ ẹ̀. Àbí nǹkan tí mo sọ yé yín? So gbogbo wọn máa ṣiṣẹ́ pọ̀ náà ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? But ẹ jẹ́ kí n sọ fún yín, we need money, we need money. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ yẹn. Bó jẹ́ private investigator la máa ní kí Wahab Shittu gbà ní, everything tó máa gbà la máa fi fún sẹ́ẹ̀. I'm begging you. Àbí kò yé yín? I'm begging you all. Ẹ ṣe wàá gbọ́ ni sound like Falana. Ṣé ẹ gbọ́ pé Wahab Shittu SAN ni? We need SAN like Falana. Ṣé Wahab Shittu ṣọ́ sọ fún yín pé solicit ṣájàmbé lọ́ọ̀yà ni? Àbí nǹkan tí mo sọ yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n bá bàbá sọ̀rọ̀, ẹ jẹ́ kí n bá bàbá sọ̀rọ̀. Tí bàbá bá sọ pé wà okay, then we take it up from there. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ń bọ̀, ẹ dúró, ń bọ̀. Ṣé ń gbọ́ mi? Tí bàbá bá sọ pé wà okay láti gbé wọn wá. No, nothing will waste time. Don't say that. Ẹ má worry. Mo ti sọ fún yín, it's gonna be a long journey and a bumpy one. Ṣé ń gbọ́ mi? It's gonna be a very very long journey and a bumpy one. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀, then we will take it up from there. Ṣé nǹkan tí mo sọ yé yín? We will take it up from there. Ṣé rí, mo ò fẹ́ padà sẹ́yìn ni. Ká nígbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ tí mo ti sọ pé kán jẹ́ ká gba SAN náà ti gbọ́ sí mi lẹ́nu. A ní bára wa ń bi ta bára wa yín sìn. Ọkọ̀ọ̀kọ̀ gba lọ́yọ̀ lórí burúkú, the first one, the second one náà, ẹ wo time tó ti waste, but kò waste. Ṣé ń gbọ́ mi? Gbogbo nǹkan Dàróṣà tí Dàróṣà sọ pé wọ́n hack yẹn, tí private investigation bá dọ́wọ́ lé tán, wọ́n á mú IP àti gbogbo ẹni tó ní kíní yẹn jáde. Ẹ má worry, wọ́n á ti lọ sanwó fún network sí kọ́ da gbogbo ẹ̀rọ àbí. Ẹ má worry. And this was what I said then. Ṣé ń gbọ́? As if I knew what was going on. You know now. Àwọn lọ́ọ̀yà tó wà ní Nàìjíríà, tó wà ní UK, tí ò sí London, èmi ò borúkọ anybody jẹ́ o, èmi ò borúkọ anybody jẹ́, but ẹni tá a bá bá sọ̀rọ̀ kan máa gbọ́ sometimes. Case yóò ṣe case bàbá Mohbad nìkan, kò ń ṣe case ẹ̀gbọ́n bàbá Mohbad, case gbogbo ayé ni. Everybody is interested in it. They want to know what killed Mohbad. Àbí nǹkan tí mo sọ yìí? And that is what we are doing now. Ṣé nǹkan tí mo sọ yìí? We are gonna fight this to finish. I don't care kó jẹ́ pé ẹ̀mí mi ló kù tó máa fi lélẹ̀ fún justice for Mohbad. We will get it. À ń bẹ̀ Ọlọ́run tó rí pé jà mẹ̀kúnnù ni mò ń jà, ẹ̀mí mi ò ṣetán láti lọ sí. A máa jà á, tá a máa gba justice, tá a máa rẹ́rìn ayọ̀, tá a máa ṣọpẹ́ ayọ̀ sọ́lọ́run. I can tell you that for free. We are not relenting. We are going to court. Bàbá ti ní nǹkan tó bá wọn anybody kó sọ, we are going to court. Àbí kò yé yín? Dàróṣà ti sọ pé, àbí kan tí mo sọ yé yín? Ẹ bá mi bèrè, kí ló kàn Ìyálọ́ládé tán sọ pé Ìyálọ́ládé ló sọ sí Dàróṣà máa wá parọ́ tán. Dàróṣà wá dáhùn pé wọ́n hack page òun ni, òun kọ́ lòun kọ kínní yẹn. I will come back. Ẹ jẹ́ kí n bá àwọn bàbá sọ̀rọ̀. Ṣe ti gbọ́? Tí bàbá bàjẹ́ fẹ́ bọ́ta náà, tó bá tún lẹ́nìtìn tó fẹ́ yẹ kí gbogbo yín mọ̀, àtúkọ́. Ṣe ti gbọ́? Ẹ tí ẹ jẹ́ ká dúpẹ́ pé wọ́n charge wọn, pé wọ́n ẹ̀ ń bá mọ́mọ́ yẹn.
Àbẹ́mọ̀, ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́. So kádà ń dúró náà, gbogbo wọn ti plan irọ́. Ibi tí mo ti ní problem ní, tó bá jẹ́ pé ikú Ọlọ́run ni Mohbad kú lóòótọ́, ṣé ń gbọ́ mi? Kí ló fa gbogbo manipulation? Kí ló fa gbogbo irọ́ tí gbogbo wọn fi ń cover irọ́? So mo sọ Mohbad, ah, mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ bá bàbá sọ̀rọ̀. If he's, kí n bá ẹ̀gbọ́n wọn náà sọ̀rọ̀. If he's ready to come out, I'll bring him back online. Wọ́n máa fẹnu ara wọn sọ, ṣe ń gbọ́ mi? Then we take it up from there. Please, I don't want you to relent. I don't want you to give up. Mo ti sọ fún yín, we have to be praying. We pray, we do what we can do, and we will get there. But I just want to tell you, Falana is still in the case. Lọ́ọ̀yà Falana dẹ̀ ti sọ pé Wùnmí ò ní ṣe DNA. Ṣé mo sọ fún yín pọ́n ti ṣe DNA yẹn? Mo sọ fún yín pọ́n mọ àlè ní tààtà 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 tààtà. Mo ti sọ fún yín pọ́n mọ àlè ni. Ọmọ àlè ṣe wá jẹ́ death sentence? Ẹ sọ fún mi, DNA ṣe wá jẹ́ death sentence? Mo sọ fún yín pé ọmọ àlè ni dáadáa dáadáa dáadáa. Ọmọ àlè ni, ọmọ àlè ni. Fálànà dẹ̀ ti mọ̀ ẹ́ pọ́ ọmọ àlè ní. Ṣe bí mo sọ fún yín, Fálànà ló ní kó lọ sí fẹ́ẹ̀mù yẹn, kó lọ ṣe tí gbogbo ayé rí Dàróṣà ń parọ́ mọ́ bàbá. Mo sọ fún yín, but it's okay. Ẹ jẹ́ kí n lọ, máa padà wá ṣe gbọ́. Tó bá ní anything tí mo fẹ́ sọ, tí bàbá ò bá wá, ẹ wọ́n á kí ẹ ní wọ́n á kí ibi tó ti torí Wùnmí ti wú náà ni, wọ́n á kí ibi tó ti gbé Mohbad sẹ́sẹ̀ tán ní Mohbad ti kú o. Ẹ jọ, ṣé ìyá Lọ́ládé wà ń bẹ̀? Ṣé bàbá wà ń bẹ̀? Tọ́wá ní bàbá ló ra pósí bàbá. Ṣé ẹjọ́ lọ nílẹ̀ Yorùbá, bàbá tó mọ 6-7 months ago tàti ń drag Dàróṣà pé ó ra pósí, Dàróṣà ṣẹ̀ṣẹ̀ lọ sọ fọlọ́pàá pé bàbá ló ra pósí, Ìyálọ́ládé ló ṣe ọrùn Mohbad? How is that possible? Wọ́n tún wá parọ́ yẹn tán, wọ́n tún wá sọ pé wọ́n threatening àwọn CP, tún fún wọn ní escort. Ah, abẹ́ ti gbàgbé ni 2 million tí Davido fún wọn. Ṣé bàbá lọ́kọ fún? Bàbá ní Dàróṣà lọ́kọ fún. Dàróṣà ò mà bọ́ta sọ̀rọ̀. Dàróṣà lẹ́yìn ìgbà yẹn, Dàróṣà sọ pé òun lòun gba 2 million tóun ga pósí. Dàróṣà sọ pé wọ́n hack page òun ni. Ah, ẹ̀yin people yóò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá yìí. Ṣe mọ̀ pé bàbá yìí ló fẹ́ yí gbogbo ikú ìmọ̀ lórí ṣá? Abẹ́ ẹ̀ mọ̀, ṣe rí pé bàbá yìí ló fẹ́ yí mọ́ lórí? Ọlọ́run ló ní ká step in. Ọlọ́run ló lo àwa báyìí ká step in níwájú pọ́lísì CP. Ó dẹ̀ ro gbogbo ẹjọ́ yẹn. Ṣé CP fẹ́ sọ pé òun mọ̀ ń pa nǹkan tán ìtorí bàbá ò lówó? Ṣó lè ṣẹlẹ̀ sọmọ olówó kan ní Nàìjíríà? Gbogbo family ìrandíran Wùnmí, èyí tó wà ní Amẹ́ríkà gan, ìyá Wùnmí, wọ́n á gbé wálé, wọ́n á tì wọ́n mọ́lé. But just because bàbá yìí ò lówó, ah, Ọlọ́run á gbèjà bàbá yìí láti ara àwọn tó wá jẹ́ genuine justice. Ọlọ́run á bá wa kún Wahab Shittu lọ́wọ́. A máa rí justice lórúkọ Jésù. Ẹ jẹ́ kí n máa lọ ṣe. Mo ní kí n wá fún yín ní feedback ni. Please don't relent, don't give up, don't be tired. We will get justice. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ kí n máa sọ lọ, ẹ jẹ́ kí n máa lọ. I'll come back to you. Ṣé gbọ́? Ẹ má worry, no problem. We will get justice. Ṣé ń gbọ́ mi? We will get justice. May Nigeria never happen to any one of you watching me. I leave you in peace. I'll come back. Ṣé gbọ́? God bless you. Love you all. God bless.